Méjì kò kọjá ọpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe. Mo máa dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe. Bẹ́rù bá dúpẹ́ òwe àná, àgbòrè ńlá ńlá. Torí lòun ò fẹ́ méjì tó kọjá ọpẹ́. Torí mo rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run, mo rí nínú iṣẹ́ mi. Mo bá rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run, mo rí nínú ayé mi. Gbogbo lílọ bíbọ̀, àánú Ọlọ́run ọba jẹun gbogbo lọ, ó jẹun gbogbo lọ. Àyípa báláwo òkè ara bá mi o. Ọba ìyá ilé mi gbọ́ ọ̀la o. Èèyàn bá bá bọ̀rù omi dandan kó mọ̀ pẹ̀lú. Olúwayé òní fújì. Èèyàn bá bá bọ̀rù omi dandan kó mọ̀ pẹ̀lú. Olúwayé òní fújì. Lórúkọ kábíyèsí ọba Adémọ́lá o, Ṣàìdí Elégùṣì o. Ọmọ kábíyèsí rẹ̀ Adéníyì mi, yẹ kí Elégùṣì o. Ikú ṣẹ̀dá kẹta ọmọ kejì ní ìṣẹ̀ ṣèjọ Elégùṣì o. Bàbá kú bàbá kú ló ṣe kúnlẹ̀ dání o, Dèmọ́lá mò ń bá rẹ̀ yọ. Ìjà gbogbo ọba ládéládé tó bẹ̀ ní kalẹ̀. Ìbá papọ̀ lóye tó bẹ̀ ní kalẹ̀. Ẹ̀yin irú wọn lè kejì òrìṣà. Aládé orí tẹ gbogbo yín mọ́ kí. Ìbá gbogbo yín tó bẹ̀ ní kalẹ̀ o.
Àbá Ajamu Ìbàdàn. Ayọ̀ kábíyèsí òye fún sí. Àràbà mi lè máa ń pa o. Olórí ìmú ibà. Ẹ kú àdúrótì. Ìyá wa sí mọ́tà láàyè àyàfà yẹ kí Elégùṣì mi. Olórí títí aláyọ̀ mi ní ìlú mi ní. Ibi ní alọ́kùn ayọ̀ mi. Òní là á ṣe ìyàwó. Ọmọ bá òye kan mi o. Àbíyẹ̀kiri òye kan mi Elégùṣì. Ọmọdé ní mi yẹ̀kíní mi yẹ̀kíní Elégùṣì. Ọmọ kúṣẹ́ láìpẹ́ òye kan mi o. Ìyá wa mọ̀ kí sí bàbá láàyè ìyá Adélójú. Ìyá wa mọ̀ kí wọ́n mọ̀ láyà mọ́lá mi. Ọmọ sọ́jì mi bá dámọ́sí. Ọmọ tó yẹ sọ́lá mi súlẹ̀ tèmi. Ìkòtò ẹ̀ka ọmọ ìwọ̀ mẹ́lú kúmẹ́lẹ́. Rárá alájà mọ̀ kí. Àyà Murtala mi ọmọkùn ọ̀la.
No, mo fẹ́ jẹ́ kí à ń fi.
Alábàbí bàbá pa ìgbé adé o, Adémọ́lá ti di iye àtọ̀.
Àbí kí lẹ fi?
Èèyàn tó bá mọ̀ nù àmọ́ pẹ̀lú o. Olúwayé òní fújì. Àwa ò àwa. Àyè lọ lábùlùdù tó ń ṣe máa wẹ̀lẹ́. Àwa ò àwa. Èmi lábùlùdù ti pèdè báwo elédè o. Bó jẹ́ pé fújì o, bó jẹ́ pé fújì o, ìbá ilé bọ́lá o. Ibẹ̀ ni mo ṣe sínú bàlá ìlú Ni. Títí aláyọ̀ màmá Adémọ́lá, ìyá ọba, ọba kábíyèsí Ṣàyídì Elégùṣì o. Kàfíyàtù mi sì jí mi ṣùgbọ́n. Ọmọ yẹn kàfáyàtù. Ọ̀ká ẹ̀ àbíkẹ́lẹ́. Adéyẹmí Mùísì ni ọmọ ọba ní ẹ o. Ó máa kú oríire ọkọ Jẹ́mílà. Àwọn tèmi Àyìndé olókùn ọ̀la o. Ibi onímọ̀ ọ̀dọ́ kò máa ní ṣàlàyé débẹ̀ Déyẹmí mi Mùísì o. Ọba bíbọ̀ ṣe mọ̀pá àlà mi Àyìndé. Ọba bíbọ̀ ṣe mọ̀pá àlà mi Àyìndé. Mo tún ti dé ọba orin Wàsíù. Mo ní mo tún ti dé ọba orin Wàsíù. Mo ní mo tún ti dé ọba orin Wàsíù. Ọba nípa ọ̀ṣẹ́ bàbá làmì Àyìndé. Wà Mustapha dòdò máa wọlé mọ́ra. Gbogbo olúwa ṣe ọmọ Adams. Aláṣẹ àti súnmọ́ máa wọlé o. Èdìdí èdìdí ìdí ìbàrà o. Èdìdí èdìdí ìdí ìbàrà o. Èdìdí ìdí ìbàrà. Ọ̀rọ̀ níbẹ̀ yẹn wá o. Nígbà ọ̀rọ̀ bàbá tí ìrìbọ̀ ìtàgé lọ́wọ́lọ́wọ́ kò ní burú Ẹ̀kúndé jọkẹ́. Ẹ máa kú wájú lótì. Ẹbí kábíyèsí Elégùṣì ọba ń dúpẹ́. Ọlọ́dẹ̀wájú Muhammadu Gani distinguished senator. Wọ́n sì máa wọlé mọ́ àgbà. Máa wọlé mọ́ àgbà. Ọtúnba Fẹ́mi Pedro ní máa wọlé mọ́ àgbà. Ọkọ̀ jù mọ̀ kẹ́rẹ́. Àdìsáré ní ìwọ́n ọmọ ẹlẹ́sìn lọ́yẹ̀. Ó fújà ọ̀rẹ́ mi àdìsáré. Ìṣọ̀lá Mùsùlùmí ọ̀làdúnlé. Ọba ní kò ọ̀rẹ́ mi. Àrẹ̀mọ́dẹ́kùn òòlù. Ó bàbá sáyà. Ọmọdé ọmọ òòlù onírú Abíọ́dún. Èbúté ìmàlà wà yìí o. Àrẹ̀mọdé ṣẹ́gun. Ẹ̀gbọ́n ti já ní òòlù tíjẹ́. Ọpẹ́ mọ́nú wà ní gbogbo ìlú mi. Àwọn tèmi àyìnlẹ̀ mọ́gbọ́ ọ̀làwọ̀ arábá bí. Gbogbo yíyẹ kú wá dúró ló ti yọ ọba Adémọ́lá. Ọmọ yẹn kìíní Elégùṣì. Ìgúnṣẹ́ láti sẹ́kọ̀ọ́ mi. Tọ́ọ̀dù lórí àlebà ọba Adémọ́lá. Àná bí sáà yìí gbogbo ẹ̀yin ọmọ ọba, ẹ̀yin ọmọ ọba tó ń bẹ ní ìkàlẹ̀. Wọ́n náà ọmọ kábíyèsí ọmọ ọba ẹ̀pẹ́. Mo máa rọ̀ bá lọ́la àgbà mi. Abdulwazeez mi. Sọ́ni ẹ̀ṣin lóko. Deputy Speaker ní Lagos State House of Assembly. Àná tèmi Àyìndé mọ́kọ́ ọlọ́run arábá bí. Ọmọ tó kọ́ ọlọ́run. Ọmọ làwálì àmúbíyá. Owó ọkọ Miriam baby, wàá ṣe irú ẹ̀ fọmọ àmì ọ̀ sọ́ọ̀gì. Táyọ̀ olóòjìrẹ́ o. Sífàṣà rẹ̀kọ̀. Èjìrì ọmọ méjì Táyọ̀lú. Táyọ̀lú ọmọ Fọlábí. Afọlábí mi fi fáṣí. Mo máa kí ẹ kí ẹ ò ṣe mo dúpẹ́. Àìmáa ilẹ̀ nínú ìmọ̀sán. Ọmọ méjì kà mú kíkan. Èyí tó ní wọ́n sọ láà máa mú. Kábíyèsí.
Onílàdó máa wọlé máa gbá. Ọba délé ọmọ òye kan. Òye kan máa wọlé o. Ọba lè àfíìsì mi. Yàfíìsì máa wọlé mọ́ra gbá. Ọba ní à ń gbàsà mo máa kí ẹ kí ẹ àyìnlẹ́ o. Ẹ̀yin ọba ládé ládé. Ẹ kú wájú wúwo lótì. Kábíyèsí Elégùṣì ọba ní dúpẹ́. Alágbára gbogbo ara mo fi kí ẹ. Ọba àtàkọ́ bá táyì mi. Ọlọ́tọ̀tọ̀ tó àwórì. Ikú yàrá mi kú mi máa wọlé mọ́ra gbá. Ògùn àwọ̀ o. Alákẹ́tù máa wọlé. Máa wọlé alákẹ́tù. Ẹ̀yin ọba ládé ládé. Kábíyèsí, ọmọ ojúṣe akọ́lá ọ̀gá jì mí. Ọba ìgbé máa wọlé mọ́ra ọba, àná kì í ṣíkú máa wọlé. Àná ta kì í ṣíkú ọ Lagos máa wọlé kò kí ẹ síbí. Ọba Gbàdámọ́sí àìbùkí. Olóyè búbú táwọn mi. Ọlọ́wà máa wọlé mọ́ra ọba. Òkúta olóyèdè. Ọmọ Gbàdámọ́sí. Ọba Latif mi. Latif Adams mi. Kábíyèsí máa wọlé o. Ọkọ̀ olórí ìrìsíká. Àgọ́ta wa ní Ìjẹ̀bú. Àrọ̀bá mi lọ́ba bàbá mi. Àrọ̀bá mi lọ́ba bàbá mi. Ọmọ nígbà máa wọlé. Ọmọ tájọmọlé. Ọmọ chairman ẹgbẹ́ wa. Ọtúnba Mrs. Adúnilísì Ìkàtúwà Fọláṣadé. Aya dòdò náà Balógun. Balógun máa wọlé mọ́lába, Ọ̀túnba bá Adélógún. Gbogbo akílẹ̀ Ìjẹ̀bú. Ọmọdé sọ̀yẹ̀ bá wọlé o. Ẹ máa kú wájú wúwo ló ti. Kábíyèsí Elégùṣì ní bá òun dúpẹ́dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe wí. Túndé Ọ̀ṣínà. Barrister lọ́yà mọ́ kí ẹ̀ Túndé Túndé. Ìkòdó ọ̀gá mọ́ orí ọkọ̀ mọ́kọ́ lẹ́gẹ́. Ọmọ ṣe náà máa kí ẹ. Ẹ̀sìn pé máa wọlé mọ́ra wá. Ẹ̀ẹ́dẹ́rì tó máa wọlé o. Ẹgbẹ́ ló gbé. Honorable mọ́ kí ẹ. Gbogbo distinguished honorable Lagos State House of Assembly. Ọmọ tọ̀gbọ́n mo ti rí bí. Mo ti rí Elliot bí. Olúṣọlá mi ní Elliot mi. Honorable mọ́ kí ẹ. Àná mi Àdìjà tó kú wúrà orí tó kẹ́. Àná mi Àdìjà tó kú wúrà. Mo ti rí yèyé kó tó bọ́ mi. Òní máa ń kí yèyé, yèyé máa wọlé. Kẹ́mi Ilé púpọ̀ ọ̀hún arábàbí. Ọba olúwayé fújì mọ́ kí ẹ. Ọtúnba wálé sára dà. Sàràsàrà ooo. Èjì ti jẹ́ fàáfàá yìí. Báyà kàkó kí ẹ. Ayatò olùtorí akóredé oní fàáfàá yìí. Ó kí ẹ síbísíbí. Olórí ìtọ́yìn mi. Congratulations. Tóyìn, àyẹ̀ká kíyèsí olówódé. Ayọ̀ olówó náà gba congratulations. Ẹ máa kú oríire. Wọ́n ní kábíyèsí sún síwájú. Ọ̀bá paternity ó di first class, kábíyèsí adé apẹ́ lórí. Abísọ̀yè Màgàdé. Ìlú Ọ̀yọ́ ṣe máa dùn kan Abísọ̀yè Màgàdé.